First thing ni pé ẹ kí n bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa lọ ṣe kínní yìí. First thing ni pé tí a bá ti lè lọ sí website now, ẹ kí n lọ sí website yẹn because mo gbọ́dọ̀ fi ẹ kí n gbélé kúrò náà. Now, ó ní nǹkan tá ń pè ní MetaTrader 4, MetaTrader 5. Òun ni a máa fi ń trade, òun ni a máa fi ń trade. Now, nǹkan tá a máa ṣe ni pé a máa visit metatrader.com, metatrader.com. Tá a bá ti visit website yẹn, website yẹn ni. So after this class náà, ẹ ṣì message mi náà pé mo fẹ́ send àwọn link kan sí yín. Tẹ́ bá ti visit ìwé MetaTrader náà, tẹ́ bá ti wọ platform yẹn, ẹ lè download the MetaTrader 4 or 5, but my advice ni kẹ́ download the MetaTrader 5. Just the way tẹ́ ṣe máa install sí orí laptop yín, ṣùgbọ́n máa install app dáadáa sí orí laptop yín.
Yeah.
Just the normal way bẹ́ẹ̀ ṣe máa install rather, tẹ́ ṣe máa install applications sí orí kọ̀mpútà yín tàbí laptop yín, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe máa install ẹ̀. Now, tẹ́ bá ti install ẹ̀ tán, now ó máa gbé application. Ẹ ká restart application yẹn. Ó máa gbé application tí mo fi hàn yín yẹn, ó máa gbé wá. Application yẹn ní MetaTrader. Now, tó bá ti gbé wá for the first time, ẹ ní láti set it up. Now, tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ẹ lọ sórí website MetaTrader, pé website yìí, pé ẹ lọ download ẹ̀. Now, kò pọn dandan kẹ́ lọ sórí website láti lọ download the platform yìí. Tẹ́ bá ń lo broker tí àwa ń lò, fún àpẹẹrẹ, tẹ́ bá ń lo broker táwa ń lò tá a recommend, ní orí broker yẹn, website yẹn, ní orí broker wa, ó máa gbé jáde fún yín options, ọ̀nà tẹ́ lè gbà láti download the MetaTrader yẹn. In fact, MetaTrader yẹn wà ní orí platform wọn. Tá bá ti parí class yìí, màá fi hàn yín bí ẹ ṣe lè download ẹ̀ ní orí platform yẹn. Òun ní níbí. So nǹkan tí mo sọ ni pé option méjì ló wà. Ṣe rí MetaTrader yẹn, àwọn ni company tó ní irinṣẹ́ yẹn, but wọ́n fún àwọn broker ní license láti jẹ́ kí àwọn èèyàn wọn tàbí customers wọn kó máa download ẹ̀, kí wọ́n máa lò fún trading, because irinṣẹ́ tí à ń sọ yìí, tẹ́ bá rántí ní last class, mo sọ fún wa pé ó ní àwọn irinṣẹ́ kan tó jẹ́ pé a máa fi máa ṣe ìpinnu. Ìpinnu tá a bá ti ṣe, irinṣẹ́ ìlà máa fi send ìpinnu wa sí àwọn broker wa. Broker wa ẹ̀ṣẹ̀ wá accept ẹ̀, wọ́n á lọ ṣe kí ni, wọ́n á gbé lọ sínú forex market tàbí any market tá a bá ń trade. Now, kó tó di pé a máa bá broker wa sọ̀rọ̀, a need láti máa pè wọ́n ní orí phone, tàbí ká sọ pé a fẹ́ text wọn, tàbí a fẹ́ message wọn, tàbí a fẹ́ chat wọn. Now, irinṣẹ́ tá a fi máa pè wọ́n, tá a fi máa chat wọn ní MetaTrader. So a kàn máa set àwọn orders wa. Tá a bá ti set àwọn orders wọn yẹn, àwa send it through platform yẹn. So àwọn broker wa máa rí kan tá a fẹ́ ṣe. So ìpinnu tá a bá fẹ́ ṣe ni wọ́n máa wá lò láti bá wa sọ bóyá a fẹ́ rà ni tàbí a fẹ́ tà nínú ọjà forex, bóyá crypto, stocks, commodity, ẹni wọ̀n tẹ́ bá ń ṣe. So MetaTrader yìí, gbogbo àwọn trader tó bá ń trade ni wọ́n máa ń lò. Òun ló dẹ̀ wọ́pọ̀ jù láàrin àwọn trader ní àgbáyé. So ẹ̀ ń trade forex ni, ẹ̀ ń trade crypto ni, ẹ̀ ń trade stocks ni, commodity ni, any market ẹ bá ń trade, MetaTrader ni ẹ máa lò láti connect mọ́ broker yín. Now, tẹ́ bá ti wá download MetaTrader yìí, mo máa fún yín fídíò yẹn tẹ́ máa wò bẹ́ẹ̀ ṣe máa download ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa install ẹ̀. Tẹ́ bá ti wá download ẹ̀, tẹ́ ti install ẹ̀ tán, now ẹ wá rí Windows software yẹn, ó máa jáde bí eléyìí. Tó bá ti wá jáde bí eléyìí, then ẹ wá lè máa ṣe ìpinnu. Now, eléyìí tó wà níbí, demo ni, practice account ni, kò ń ṣe live account, practice ni. Now, ẹ ká wò bí a ṣe lè open demo account mi. So tí ẹ bá ti wọlé, ó wà nù full details wà nù fídíò yẹn, bọ̀ ẹ ká demonstrate ẹ̀ ń bí. Now, tẹ́ bá ti login sí orí software yìí, tẹ́ download ẹ̀ sórí laptop yín, and then náà kò ń ṣe orí laptop nìkan náà ni, a tún ní ti phone náà. Tẹ́ bá ti parí kíláàsì náà, ẹ try. Irú fóònù wo lẹ́ ń lò? Tẹ́ bá ń lo iPhone, ẹ lọ sí App Store. Tẹ́ bá ń lo Android, ẹ lọ sí Play Store. Ẹ wá tẹ MetaTrader 5, ẹ download ẹ̀. So tẹ́ bá ti download ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí lẹ̀ ń sọ?
Mo ti download ẹ̀ lánàá.
That is good, that is good. Now, tẹ́ bá ti sí orí phone, so ẹ máa ń dẹ̀ sórí phone náà àti laptop. Tẹ́ bá ń lo iPad náà, ẹ lè download ẹ̀ náà síbẹ̀ náà. Now, tẹ́ bá ti wá wọlé bẹ́ẹ̀ yẹn, the first thing tẹ́ bá kọ́ ṣe ni pé Gẹ́gẹ́ bí level, this is our third class, right?
Yes.
So ẹ tí ní ìmọ̀ tàbí knowledge láti lọ máa trade ní orí live account, ni pé account ẹ̀ ń fowó sí, cause ẹ tí mọ̀ nípa trading, so ẹ tí lè fowó sí báyìí. Ẹ lọ kọ́kọ́ lọ sí demo account. Demo account yẹn, òun ni ẹ máa fi practice ná. So wọ́n máa fi owó kan síbẹ̀ fún yín. Owó yẹn, owó afẹ́fẹ́ ni, paper ni, kò ṣe real money. Ẹ kàn ẹ fi practice ni. It's just that bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń gbá game, bẹ́ẹ̀ ṣe wá ń play game lọ, wọ́n á fún yín ní àwọn coins pé tẹ bá ti win èlé, wọ́n á fún yín more coins. So kò ń ṣe owó. Now, tẹ bá rí lè tó wà níbà, ìgbà tí a deposit níbí yìí, a deposit $5,000. Kò ń ṣe real money o, fake money ni o. Àwa trade níbẹ̀. So àwọn student ó ti kọjá level yín, a fi ṣe practical fún wọn. A sọ fún wọn pé tí wọ́n bá fẹ́ buy, bọ́n ṣe máa wọlé, bọ́n ṣe máa buy. Náà tẹ bá wo ọjọ́ tí a deposit, ó wà ń bẹ̀. Now a ṣe trade kan wípé tí nǹkan àwọn nǹkan tá a fẹ́ kọ́ yín lè ní náà ni mo sọ fún wọn pé tí wọ́n bá take trade, tí trade yẹn bá lọ against wọn, wọ́n máa ní loss. Now loss yẹn máa wà ní red, ó máa wà ní minus. Loss yẹn ni mo demonstrate ẹ̀ fún wọn. Mo tún wá bí tí wọ́n máa ní profit náà, profit yẹn máa wà ní blue. Blue yẹn túmọ̀ sí pé profit ni. Tó máa ní loss, loss yẹn máa jẹ́ red, minus. Now ní èní náà, màá tún practicalize tìyín fún yín náà so that ẹ lè mọ̀ bá ṣe ń lo platform yẹn. Now nínú $5,000 tí a deposit as a demo yẹn, ìgbà tá a ṣáà practice practice lórí ẹ̀, loss wọlé ńbẹ̀, ó jẹ́ minus seven something. So owó tó kù ńbẹ̀ 4376. Now eléyìí ní ẹ̀ka practicalize. Now ẹ̀ka sọ pé bóyá bí a ṣe wà, actually a ṣe analysis bí a kàn practicalize ní, kò yẹ bóyá à ń trade, bí bóyá serious trading. It's not a serious trading, a kàn practicalize ni. Now tẹ́ bá ní market tó bọ̀ ń bí báyìí, normally market yìí ó ń bọ̀ nísàlẹ̀ ni, ó ń tà ní, ó yẹ ká máa wá láti tà, but ẹ kàn yẹ ká demonstrate pé a fẹ́ rà tàbí bóyá a kàn fẹ́ tà, a kàn fẹ́ wo bí a ṣe ń lo platform yìí ni, kò ṣe bóyá serious trading là ń ṣe ń bí. So náà ẹ ká sọ pé bí market ń ṣe lọ sókè, ẹ wá wò pé à oye tí wọ́n ń ta euro lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá fẹ́ fi dọ́là rà, ìyẹn túmọ̀ sí pé ẹ ní láti fi $1.15 sílẹ̀. Tí oye yìí bá bá yín lára mu pé ẹ fẹ́ ra dọ́là, ẹ fẹ́ ra euro rather. Now ẹ fẹ́ ra euro, wọ́n wá ní kẹ́ fi $1.15 sílẹ̀. Kó tẹ́ máa ṣe ni pé ẹ máa lo market order. Tẹ́ bá rántí ní last class, mo sọ fún yín nípa market order. Mo ní òun oyin order tàbí ìpinnu tí a máa ń lò wípé oye tí wọ́n ń ta ọjà tàbí oye tí wọ́n ń rajà ó bá mi lára mu. Gẹ́gẹ́ bí èèyàn tó fẹ́ rà, oye tí wọ́n ń ta ó bá mi lára mu. Èèyàn tó fẹ́ tà, oye tí wọ́n ń ta ó bá mi lára mu nínú ọjà. Now kí tá máa ṣe ni pé a máa right click ní orí mouse wa tàbí cursor wa. Ṣẹ̀rí bẹ́ẹ̀ náà? Tẹ́ bá ti wá right click ní orí cursor yín tàbí mouse yín ní orí laptop yín, now a ní sọ ti fóònù bí lè ní à á send video fún yín tẹ́ ti máa wo ti fóònù, because ti fóònù yẹn ó fẹ́ yàtọ̀ díẹ̀, because ẹ mọ̀ pé fóònù bẹ́ẹ̀ ṣe máa operate máa yàtọ̀ sí laptop, but the same procedures náà ni, but mean that pé fóònù kò ní keyboard, so tiẹ̀ máa yàtọ̀ díẹ̀. But tẹ́ bá ti lè wo ti laptop yìí tàbí ti computer tí mò ń fi hàn yín láti ètè mọ́ ti fóònù yẹn, ó máa wà faster fún yín because ẹ ti ní experience nípa ti laptop yẹn àbí ti computer tó wà níbí. Náà ẹ ká sọ pé bí a fẹ́ rà náà, a kàn sọ pé a máa tẹ right click. Tá bá tẹ right click, àwa gbé cursor wa, à lọ tẹ trading. Tá bá yìí tẹ trading, àwa tẹ new order, tàbí kẹ́ lo shortcut ní orí keyboard yín, kẹ́ tẹ F function 9, F9. Náà tẹ́ bá fẹ́ tẹ F9, tẹ́ bá wo apá òkè ń bí, ẹ máa rí àwọn nǹkan lóríṣiríṣi ń bí. Náà tẹ́ bá wo apá òkè ń bí, ẹ máa rí kí ni bí, ẹ máa rí new order. Náà new order yìí náà, tẹ́ bá tẹ̀ náà directly láì máa right click, á gbé yín lọ sí ibi tẹ́ ti máa wọlé fún buy tàbí fún sell. Náà ẹ̀ka lòkè ń bí. But tó bá pẹ̀ wá rí ní orí chart yín, bóyá ẹ ti da kankan rú bẹ́ẹ̀ tàbí ẹ ti lọ miss àwọn settings kankan, ẹ kàn lè right click lórí cursor yín, á gbé option jáde. But process yẹn kàn gùn díẹ̀ ni. But eléyìí kàn tẹ new order lásán, á gbé jáde fún yín. Ṣẹ́rí òní? But tẹ́ bá lọ lo right click yín, ẹ ṣe lọ sí trading, ẹ wá lọ sí new order, ẹ ṣe wá tẹ. Just like three process lẹ máa ṣe. First process, right click. Second process, ẹ gbé cursor yín lọ sí trading. Then tẹ́ bá ti gbé cursor yín sórí trading, á gbé option yẹn ní jáde sí apá right. Ẹ wá mú cursor yín lọ sí apá right, ẹ wá ìṣòwò lọ sí new order. Ẹ rí pé process yẹn pọ̀, but tẹ́ bá kàn lọ sí order, new order, bí tẹ̀kàn tẹ̀bílẹ̀ pam. So tá a bá fẹ́ trade, a gbọ́dọ̀ máa wá ọ̀nà tó jẹ́ pé trading wa ó máa wà faster fún wa, àní máa waste time, because trading, price and time ni. Trading is about price àti àkókò, oye tí wọ́n. Fún àpẹẹrẹ, tẹ́ bá rí lẹ́kọ̀ọ́, mo sọ fún yín pé wọ́n tajà yìí ní 1.58, $1.1.15 ni mo sọ. But tẹ́ bá wo àwọn pips tó wà lẹ́yìn ẹ̀, àwọn pips wọ̀nyí wọ́n change. Tẹ́ bá wo báyìí, pips yẹn ti wà ní 1.586 Ó ti bọ́ sí 62 báyìí, ó ti wà ní 1.5862, ó ti bọ́ sí 1.5863. Ṣe bí market yẹn move ń lọ sí òkè ni? Now, tá bá lọ ń lo pé ẹ mo fẹ́ buy, mo wá lọ right click, mo wá lọ ń lọ sí trading, mo wá lọ ń lọ sí kinní kan, mo wá lọ ń lọ sí new order, market lè fi yín lẹ̀. So a máa wá ọ̀nà tó jẹ́ kó máa fast fún wa, tó tún máa rọrùn fún wa, because as a trader, a gbọ́dọ̀ máa yára bí àṣá. Kò dáa ṣe pé ká má farabalẹ̀ o, ká máa rush gbùrùrù náà, omi ò sọ bẹ́ẹ̀ o, but a kàn wá ọ̀nà tó jẹ́ pé ó máa jẹ́ kí kan tún rọrùn fún wa. Náà lọ sí new order. Now, tẹ́ bá wo kan tó wà níbí báyìí, symbol yẹn sọ fún yín pé owó wo lẹ fẹ́ rà tàbí owó wo lẹ fẹ́ tà. Euro USD ní a fẹ́ trade. Tẹ́ bá rántí last class, mo ní pé tá a bá fẹ́ ṣe forex, a nílò kí ni? Owó orílẹ̀-èdè méjì, ìkan ní apá òsì, ìkan ní apá ọ̀tún. Tí apá òsì yẹn ní base, tí apá ọ̀tún yẹn ní kí ni? Kí ni mo pè é? Ṣe rántí kí ni mo pè apá ọ̀tún yẹn? Kí ni apá ọ̀tún yẹn dá? Kí lẹ sọ?
Mo ti gbàgbé.
Ẹ ti gbàgbé, ẹ ṣe revision. Mo ní apá ọ̀tún ní quote tàbí counter. So quote yẹn la máa fi ra base, tàbí counter la máa fi ra base. Náà tẹ́ bá wo trade tàbí trade ní báyìí, tẹ́ bá ti wọ trade ní báyìí ní àti máa wọn profit tòró ti ń lọ sókè, ó ti wà ní 15875 ní ẹ̀kan 15860 ní ṣe é pé ó ti move lọ, ó ti ń lọ. Now a fẹ́ trade symbol ta fẹ́ trade yẹn, ọjà ta fẹ́ trade yẹn òun ni symbol. Now ibi gangan ta fẹ́ treat lé ní market execution. Tẹ́ bá rántí last time sọ fún yín pé order ta máa ń lò láti wọlé ní oye tó bá lára mu ní kí ni? Market order. So ní orí platform ẹ máa rí as market execution. So market execution pẹ̀lú market order, the same thing ni wọ́n, the same thing ni wọ́n. Ẹ má yẹ kí òyìnbó máa jẹ́ kíkan nira. Market execution, market order, the same thing ni wọ́n. Now tẹ́ bá ti wá click lórí market execution báyìí, ẹ máa rí kílẹ̀ túrí lábẹ́ ẹni ẹ rí pending order. Ṣe rántí kan tí mo sọ fún yín last time nípa pending order? Mo ní pending order ni a máa ń lò tí oye tí wọ́n máa ń ta ọjà tàbí oye tí wọ́n bá ń ra ọjà tí ò bá bá wa ní ara mu, àwa fẹ́ ná ọjà yẹn pé à bóyá wọ́n tà ní 600, mi ò rà ní 600, mo fẹ́ rà ní 500, tàbí bóyá wọ́n tà ní 600, àṣẹyàn tó fẹ́ tà 600 ò pay mi, mo fẹ́ tà ní 700. So pending order ni a máa ṣe kí ni tí a máa lò. Ṣe yé wa bẹ́ẹ̀ yẹn? Now tí a bá fẹ́ wá buy tàbí a fẹ́ sell ní oye tó tẹ́ wa lọ́rùn market yìí, a máa lo market execution. Mrs. Folarin from Australia, ẹ káàbọ̀, ẹ lè bá mi tì máìkì yín. So a máa lo market execution. So now ẹ ká sọ pé bóyá a fẹ́ rà market, a kàn fẹ́ rà. Now market execution ni a máa lò, but tẹ́ bá ti wà ní abẹ́ type yìí, by default market execution ló máa wà ń bẹ̀. So tí market execution yẹn tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè wá switch ẹ̀ sí pending order. Now tó bá jẹ́ pé market execution la fẹ́ lò tó tẹ́ wa lọ́rùn, a lò market execution. Now tẹ́ bá rántí last class tí mo ṣe, mo ní pé tá bá lọ sí ọjà, tá bá fẹ́ rà kan, fún àpẹẹrẹ, tó bá ní pé báàgì rice kan pé ₦50,000, tá wá mú ₦100,000 dání, báàgì rice mélòó ni a lè rà? A lè ra méjì. Náà ẹ̀ka sọ wípé bóyá a mú 50,000 dání, báàgì rice mélòó ni a lè rà? Ẹyọ kan. Náà ẹ wá imagine èèyàn tó jẹ́ pé ó mú ₦25,000 dání, ṣé ó lè ra báàgì kan? No, half ni ó lè rà. So volume yìí tó wà níbí yìí tá à ń sọ yìí, òun ni oye ọjà tí a lè rà tàbí tí a lè tà pẹ̀lú owó tí a ní nínú àpò wa. Náà kí ni mo pe owó tó wà nínú àpò wa last class? Mo ní òun ni à ń pè ní margin. Now tá a bá wo owó tó wà nínú àkáǹtì báyìí, $4,376 ni ó wà níbí. So owó tó wà nínú àpò wa tá lè fi ṣòwò ní. So tá a bá fẹ́ lọ rajà tó pọ̀ ju 4,376, à ní lè rà. But ṣe rántí ọ̀nà tá a fi lè gbà láti rà tí mo sọ fún yín last class? Mo ní à lọ apply fún leverage. Ẹ ṣe, à lọ apply fún leverage. Now ẹ ká sọ àti ẹ ká demonstrate in a simple way, ọ̀nà tó rọrùn. Now tẹ́ bá wo apá ọ̀tún bíi, a rí €100,000. Ìyẹn túmọ̀ sí pé tá a bá fẹ́ lo 1.00 tó wà níbí, à ń sọ indirectly pé a fẹ́ fi dọ́là wa, a fẹ́ fi ra €100,000. Now, tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, sọ fún wa pé tá a bá ń ṣí àkáǹtì wa, mo ní wọ́n máa sọ pé ká choose láàrin leverage kan tá a fẹ́ lò. Tá a bá mú ratio 1 to 10 yẹn, túmọ̀ sí pé tá a bá ní $1, a lè ra ọjà tó worth $10. Tá a bá mú ratio 1 to 500 yẹn, túmọ̀ sí pé pẹ̀lú $1, a lè ra ọjà tó worth $500. Now, ara àǹfààní ta nínú forex ni pé a nílò láti kó gbogbo owó tá a ní láti ṣòwò sílẹ̀. Fún àpẹẹrẹ tí mo ṣe lẹ́ẹ̀kan, mo ní pé èèyàn tó bá lọ sí ọjà, tó bá fẹ́ ra báàgì rice 150,000, tó mú 50,000 dání, ó lè ra báàgì kan. But nínú forex, tó máa ta báàgì rice kan ní 50,000, tẹ́ bá ní 50,000, àǹfààní wà fún yín láti ra bíi 20 pieces of bags. Yes, ara ìdí táwọn èèyàn máa fi ń láì láti trade the forex nìyẹn, because pẹ̀lú owó kékeré ẹ lè jàǹfààní tó pọ̀. But decision tẹ́ bá make tó bá ti lè lọ wrong, 50,000 yẹn ó máa tètè parẹ́ kíákíá láàrin àkókò tó kékeré. But tó bá ti lè lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe plan, ẹ máa make owó profit gẹ́gẹ́ bẹ́ẹ̀ yàn tó ní owó 20 pieces of bags, but tẹ́yìn ò dẹ̀ ní. Eléyà sì máa yé ní tá a bá ṣe ń tẹ̀síwájú. Náà ìka sọ pé a fẹ́ ra one lot tàbí worth of €100,000, àwa tẹ volume wá síbí. Náà, nǹkan tí mo fẹ́ fi kọ́ yín bí lé ní market execution ni, torí àwọn volume, stop loss tó wà bí ẹ̀ tí débẹ̀, mo kàn fẹ́ fi market execution bá ṣe ń lò. Now, tẹ bá yẹ tẹ̀ síbẹ̀ yẹn, stop loss yín ni oye tẹ fẹ́ ti jáde tí market ò bá lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe plan. Mo sọ fún yín pé tí a bá ní owó sínú àkáǹtì wa, for example, owó ta ní sí báyìí $4,376. A lè sọ pé torí a fẹ́ trade forex, ká sọ pé a fẹ́ risk gbogbo $4,376 nígbà kan. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, túmọ̀ sí pé a take calculated risk. A gbúdọ̀ wùwà bí òmùgọ̀, a gbúdọ̀ wùwà bí ọlọ́gbọ́n. Now, tá a bá fẹ́ wùwà bí ọlọ́gbọ́n, ọ̀nà tá a máa ń lò láti wùwà bí ọlọ́gbọ́n ni pé a lo stop loss. Now, ẹ máa gbọ́ pé àwọn kan sọ pé wọ́n ṣe forex, pé wọ́n pàdánù gbogbo owó wọn. Most of the time, wọ́n hùwà bí òmùgọ̀, wọ́n hùwà bí ọlọ́gbọ́n, because tá a bá fẹ́ ṣe business, business lè fail. Now, tí business bá fail, ṣá ní owó mi ta lè fi survive, ta lè fi ṣe business mi, tàbí ta lè fi come back? Yorùbá ní tẹ́ṣin bá gbéyàn ṣubú, èèyàn máa ń túgun ni, but ẹlòmíì, tẹ́ṣin bá gbé ṣubú, that is the end of his or her life. Ẹ wá imagine pa ní $4,376 sínú àpò tá a fi ń ṣòwò, a lọ fi gbogbo a lọ kó sínú trade, trade wa lọ, àwa pàdánù gbogbo ẹ̀. Ẹni pé ẹni yẹn ó ti parẹ́. Now, láti lè avoid yẹn, nínú àwọn owó tí a ní, àwọn little quantity tàbí fractions ni a máa lò. Fún àpẹẹrẹ, a lè decide pé a fẹ́ lò bí 5%, bóyá 2%, bóyá 10%, but àwọn táyà ṣe bẹ̀rẹ̀, ẹ má ká máa lọ síbi 10% or 5%, ẹ ká máa lò bí 1 2%, 1 2%. Ẹ túmọ̀ sí pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ní, ìmọ̀ wa ò tí pọ̀, so pé a máa ṣe mistake, probability ẹ̀ ó pọ̀ gidi gan. Now, a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ní, so àti ní knowledge dáadáa, confidence wa ò tí tóbi, àti ní ìmọ̀ tó pọ̀ dáadáa, so tá bá lọ risk big, a máa tètè pàdánù owó wa nínú ọjà. But tá bá ń risk bí 1 1% yẹn, túmọ̀ sí pé kó wa tó lè jó tán, a nílò láti trade nígbà 100, torí tá a bá sọ pé 1% yẹn, túmọ̀ sí pé 100 nígbà 100, 1% nígbà 100, that is 100%. So a ní láti ṣí trade nígbà 100%, nígbà 100, torí pé owó wa parun. Now, èèyàn tó trade lára àkọ́kọ́ tó lose, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin, ẹlẹ́karùn, tó bá dé orí ẹlẹ́kẹfà, mẹ́jọ, kíláṣe á dúró, á wò pé, ah, definitely mo ti ṣe nǹkan tí ò right, jẹ́ kí n lọ bá mentor mi, kí n lọ bèrè bí kí ni mo ṣe tó wrong, tàbí ṣé mi fúnra mi ni mi ò tí mọ̀ bó ṣe ń trade, jẹ́ kí n lọ fún training. But èèyàn tó lọ risk 20% nígbà márùn, kí ló ṣẹlẹ̀? Owó ẹ̀ ti tán. Tàbí èèyàn tó risk 50% nígbà kan, kí ló ṣẹlẹ̀? Owó ẹ̀ ti tán. So tá bá lọ 1% or 2%, àyè máa wà fún wọn láti lè tè mọ̀ tí kan bá lọ gẹ́gẹ́ bí a ṣe ń plan. Náà, fún àpẹẹrẹ, kí ni 5% ẹ̀ka lo 1%? Kí ni 1% 4,376? 1% is like $43. Now, mi ní láti máa 43 plus. Now, ó ní bá a ṣe máa ń calculate ẹ̀ tí ì débẹ̀. Ó ní irinṣẹ́ tá a máa ń lò, but èmi ò nílò láti lo irinṣẹ́ yẹn, because tẹ́ bá rántí last class, mo ní pé ó ní nǹkan tá a máa fi ń wọn bí ọjà ṣe rìn sí tàbí bí ọjà ṣe lọ sísàlẹ̀ sí. Tí ọjà bá lọ sí òkè, ó ní bá ṣe máa wọ̀n. Tí ọjà bá wá ìsàlẹ̀, ó ní bá ṣe máa wọ̀n. Fún àpẹẹrẹ, tí n bá fẹ́ buy euro bí báyìí, mo máa decide ibi tí stop loss mi máa wà.
Fún àpẹẹrẹ, tí máa fẹ́ buy ní 1,000 1.158, ìyẹn túmọ̀ sí pé tí máa fẹ́ ra euro báyìí, mo ní láti kó dọ́là $1 àti 15 cents sílẹ̀ now, or 16 cents tá bá approximate ẹ̀. Tí máa fẹ́ ra euro mi pẹ̀lú dọ́là, mo gbọ́dọ̀ wá ibi tí stop loss mi máa wà. Now, tá bá ti ń fa oníkan tá ń pè ní cross hair, tá bá ti parí fídíò yìí, màá send, tá bá ti parí kíláàsì rádà, màá send fídíò yẹn sí. Fídíò yẹn like 2 hours video ni. Ẹ máa ní láti fọkàn balẹ̀, kẹ́ jòkó, kẹ́ wò ó dáadáa, because mo ṣàlàyé ní gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀ nípa platform yìí láti lè máa fi trade. Mo ṣàlàyé everything, because irinṣẹ́ tá a máa fi ṣe buy sell ní ìjọba pé èèyàn tó fẹ́ lọ kọ́ṣẹ́ barber tí ò wá mọ clipper lò, tàbí èèyàn tó fẹ́ lọ kọ́ṣẹ́ bricklayer tí ò mọ̀ bọ́ ṣe ń lo ọ̀bẹ rẹ́lé, tí ò mọ̀ bọ́ ṣe ń lo plumb. Ẹ mọ̀ báwo lè fẹ́ ṣiṣẹ́, báwo lè fẹ́ rẹ́lé, báwo lè fẹ́ build ilé? Akọ̀mọ̀ kọ́lé bí àgbẹ̀ ni. But tẹ bá rí ilé tí engineer kọ́, ẹ máa mọ̀ pé yes, ìyẹn engineer torí ẹ̀ pé o, tó gba school kọjá o, tó gba training kọjá o. Ẹ máa mọ̀ pé, ah, this is a professional engineer, because ẹ máa pé gbogbo ẹ máa wà aligned, everything máa look perfect, ó máa look nice, well structured, because ó ti gba training kọjá, ó mọ àwọn calculations, àwọn irinṣẹ́ tó yẹ kó lò. So as a trader, irinṣẹ́ yìí, a gbọ́dọ̀ mọ̀ bá ṣe máa lò dáadáa, because tí a bá mọ̀ bí ó ṣe yẹ ká lò dáadáa, wàhálà ti dé o, wàhálà ó ti dé. So a gbọ́dọ̀ mọ̀. Yes. Now, ẹ ká sọ pé a fẹ́ rà á ní oye tí wọ́n ń sọ pé wọ́n ń ta euro kan nínú market, a dẹ̀ fi dọ́là wa rà á, oye yẹn bá a lára mu. Now, tó ní pé a máa rà á, a gbọ́dọ̀ wò pé what of trade tí mo fẹ́ rà tàbí trade tí mo fẹ́ tà, tí market ò bá wá lọ gẹ́gẹ́ mo ṣe plan kọ́, èló ni mo máa lose? First thing nìyẹn. First thing tẹ́ a máa kọ́kọ́ tá a máa kọ́ rò nìyẹn as a trader. Business tí mo fẹ́ ṣe yìí, tí business yẹn ò bá lọ lọ, tí ò bá lọ gẹ́gẹ́ mo ṣe plan, èló ni mo fẹ́ pàdánù? First thing nìyẹn. Tá a bá ti wá wo risk tá a fẹ́ pàdánù, then number two ni pé tí business bá lọ gẹ́gẹ́ mo ṣe plan, èló ni mo máa ní ní èrè? But ẹlòmíì, the first thing tó máa ń kọ́ rò ní èrè, kò kí ń wo loss. Fún àtà ṣe business, tá à ń ṣe finance, economics, a máa wò pé anything about business, as a good businessman, as a good economist or financialist, the first thing you have to think first about any investment is the risk involved. Risk ni first thing, it's not the reward. Kí ni probability pé business yìí mo máa lose ẹ̀, tàbí kò ní lọ, tàbí investment yìí ò ní work out? But àwọn ẹlòmíì, profit reward nìkan ni. So tá a bá ti wá ní mindset pé profit reward as first thing, àti ń ta tẹ́tẹ́ nìyẹn, àti ń gamble nìyẹn à trade, because tá a bá ti gbára wa di pé oye tá a fẹ́ lose tá a ti mọ̀ sílẹ̀, eléyìí máa fún wa ní confidence, ìgboyà, because a ti already plan pé tí trade tí ò bá lọ, 1% mo máa lose. Tí máa lose $43 nínú 4,376, ọkàn mi balẹ̀, mo sì ní owó tó pọ̀ sílẹ̀, mo sì ní 99% láti trade. But èèyàn tí ò plan his risk ẹ̀, tó kàn yín dé wọnú ọjà, tó kàn yín dé ra anything rẹ́gbẹ̀ẹ́ tí market yẹn wá ń lọ, ó wá rí pé à position tí mo ṣí yìí, bíi $2,000 máa ní stop, $2,000 máa ní stop loss tí mo ti fẹ́ jáde, tí ò dẹ̀ plan ẹ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé wàhálà ti dé nìyẹn, because kò gbáradì tẹ́lẹ̀. Ó dàbí ológun tó lọ sójú ogun tí ò múra sílẹ̀, tí wọ́n kàn yín dé, tí àwọn opponent ẹ̀ kàn yín dé dé bá, tọkàn yín dé ambush ẹ̀, tàbí tí wọ́n kàn yín dé dé bá ní ọ̀gànjọ́ òru tí ò plan, ó máa easy fún ọ̀tá ẹ̀ láti mú, because wọ́n wá nígbà tí ó weak, tí ò múra sílẹ̀. So àwa tá à ń jẹ́ trader, tá a jẹ́ trader, a gbọ́dọ̀ máa múra sílẹ̀ ká tó ṣe ìpinnu nínú ọjà. Kò wọ́n ṣe pé ká kàn ṣe laptop wa tàbí fóònù wa, ká kàn máa tẹ buy, sell, buy, sell. No. Tẹ bá rí lẹ́ẹ̀kẹ́, máa rí pé market díẹ̀ kan tó bá yẹ pé a ti wọlé àti wà ní profit, but mi ò tí wọlé because mo fẹ́ ṣàlàyé fún yín. Kọ́ last class tí a ṣe, mo ṣe ń kọ́ àwọn student ní à kí ni ìlọsókè, ẹ jẹ́ ká ètè wọlé, ká ètè buy, káwọ́ bó ṣe máa fún wa profit. Mo ní no, wọ́n ń ṣe trade bẹ́ẹ̀ yẹn. First ni pé à calculate risk wa ká tó wọlé. Tẹ bá rí market yẹn, ó lọ sókè díẹ̀, ó tún padà ìsàlẹ̀ báyìí. Ẹ̀ẹ̀kan ti dé, ẹ̀ẹ̀kan ó ti dé 1.15880, now ó tún padà sí 1.5850. Ṣe pé àwọn tó lọ rà ní oye tó pọ̀ ní 880 yẹn báyìí, wọ́n ti wà minus báyìí. So market, Kò ṣe pé bóyá a kàn máa sáré lọ bẹ́ẹ̀ yẹn náà, ó sì máa fún yín ní àkókò láti ṣe ìpinnu. But àwọn èèyàn ni wọn kì í máa ń fi ara balẹ̀. Àwọn èèyàn kì í fi ara balẹ̀. Wọ́n ti ní mindset pé tẹ́tẹ́ kí wọ́n ta tẹ́tẹ́, pé kí wọ́n sọ ogún da ogójì. Trading ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Business ni trading, business ni. Now mo fẹ́ decide oye tí mo fẹ́ risk nínú trade yìí. Tí mo bá wọlé ń bí, màá fi cross hair mi, màá fi wò ó. Ẹ máa rí inú fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń lò ó. Màá wò pé ibi ló dáa jù láti jáde ní market yìí. Ibi tó dáa jù ní market ni pé kí n fi sísàlẹ̀ low tó wà níbí. Tó máa fi sísàlẹ̀ low tó wà níbí, mo wá rí i pé market yẹn, kó tó débẹ̀ yẹn, ó máa lo 25 pips. Now, fún market láti lo 25 pips, one pip movement ní orí trade yìí tí máa lo one lot is $10. Now that is 10 times 25, that is 250. Now tí màá fẹ́ lo 250 as stop loss mi, tí mo fẹ́ lo 43, so mo gbọ́dọ̀ lo kan bí 0.20, 0.20 mo máa fẹ́ lò so that kò ní kọjá bí $50. So 0.20 yẹn, má worry, a sì máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa calculate. Mo kàn a kàn ń ṣe àpẹẹrẹ market order ní kíláàsì yìí ni, kò ṣe bóyá a ti ń trade. A kàn ń fẹ́ wò kan tí market order tó túmọ̀ sí ni. So 0.20 ni mo máa lò. Màá set stop loss mi tí mo fẹ́ kí 2.20 mi kó out, which is 1.5600. Màá tẹ̀ síbi pé 1.5600. Tàwa yìí tẹ̀ bẹ́ẹ̀ náà, àwa táwa ní kíláàsì yìí náà ṣẹ̀rí báyìí náà. Ta ló sọ fún mi nǹkan tó wà níbí? Euro yìí, kí ló change sí báyìí? Ó ti change from €100,000 to €20,000. Ìyẹn túmọ̀ sí pé mi ò fẹ́ rà tàbí mi ò fẹ́ ṣe trade tó máa tó €100,000. Fún àpẹẹrẹ, ẹ̀ka ṣe bẹ́lẹ̀, èèyàn tó ṣe business, ẹ̀ka sọ pé èèyàn mẹ́ta ṣe business. Èèyàn kan fi 100 million sílẹ̀, èèyàn kan fi 10 million sílẹ̀, èèyàn kan á fi 1 million sílẹ̀. Tí trade yẹn tó bá lọ bí wọ́n ṣe plan, ta ni profit ẹ̀ máa pọ̀ jù? Èèyàn tó fi 100 sílẹ̀. Next, èèyàn tó fi 10 sílẹ̀. Finally, èèyàn tó fi one sílẹ̀. Náà ẹ ká wo ìdàkejì ẹ̀ pé trade yẹn ò lọ gẹ́gẹ́ bọ́n ṣe plan, ta ló máa lose jù? Èèyàn tó fi 100 million sílẹ̀. So bí forex náà ṣe rí náà nìyẹn. So oye trade tá a bá ń buy, tá a bá ń sell ló máa determine bí èrè ṣe máa wọlé, bí loss náà ṣe máa wọlé tí ò bá lọ. Now mo wò pé tí n bá trade €100,000 bí, tí trade yẹn ò bá lọ, ó máa affect account mi gan kọjá percentage tó yẹ kí n risk. Now mo wá yí sísàlẹ̀ pé mi ò fẹ́ ra one standard lot size. Instead mo máa fi ra one, mo fẹ́ ra 0.2 tí ò tó one. Now mo wá sọ pé okay, mo ti set ẹ̀. Now next ni pé tí a bá fẹ́ jẹ èrè nínú trading, kò ṣe pé ká máa risk ₦10 ká máa fi wá ₦5. Ìyẹn ṣe good business o. Fún àpẹẹrẹ, èèyàn tó ná ₦1,000 sínú business, tó bá ti ṣòwò, tó wá ń gain ní ₦100, àti èèyàn tó ná ₦1,000 sínú business, tó bá ti ṣòwò, tó ń rí profit ₦2,000, ẹ rí i pé business yẹn ó wà profitable jura lọ. So nínú trading, tẹ bá ń risk ₦10 tàbí 10, a máa sọ nípa dọ́là ni, máa sọ nípa náírà, torí dọ́là, pounds, euro là ń sọ bí kò ń ṣe náírà. World global market ni. A máa sọ nípa Canadian dollar, New Zealand, Australian dollar, àwọn Japanese yen, àwọn tá a fẹ́ máa tá máa sọ nípa ẹ̀ nìyẹn. Great Britain pound sterling, Switzerland franc, kó tá a máa sọ nípa ẹ̀ nìyẹn. Now tí a bá ń ṣe business tá à ń ná $1,000, èrè tá a máa wá ó gbúdọ̀ kéré jù bó tilẹ̀ wù bí ó ṣe máa burú sí. Ó gbúdọ̀ jẹ́ ìlọ́po méjì oye tá a ń risk. Now tá a bá ń risk $1,000, ó kéré jù, ó burú jù, a gbúdọ̀ máa wá $2,000 gẹ́gẹ́ bí èrè. Tó bá worst, when the worst come to the worst situation nìyẹn. Now tá a bá rí oore ọ̀fẹ́ láti máa make bí times three, times four, òun ni ó dáa jù. Náà tó rí pé mo tẹ̀síwájú, ẹ yẹ kí n fi àwọn trade kan tí a take nínú Trading Signals community wa ní àná, ẹ yẹ kí n fi hàn yín kẹ́ lè mọ̀ nǹkan tí mò ń sọ nípa pé tá a bá ń ṣòwò, tá a bá ń risk $10, kí a máa wá ó pọ̀, ó kéré jù ìlọ́po méjì. Tá a bá ìlọ́po mẹ́ta, mẹ́rin, ó dáa. Náà ẹ kí n fi trade kan wọ̀nyí tá a take lánàá. Ok, now a take trade kan ní àná. Owó orílẹ̀-èdè United States àti Swiss franc ni. Now àwọ̀ trade yìí ní àti ara dọ́là kan ìyẹn orí volume tabara ni o. A wọlé ní 0.80100.
Ní àná nínú physical class, mo sọ fún àwọn tó wà ní physical class lánàá pé market yìí, òkè ń bì ló ń lọ. Now ẹ ká wá sí 15 minutes. Now, ṣe rí nọ́mbà kan bí tó sọ fún wa pé zero point, no, tó sọ wípé 9.36. Ẹ kì í ṣe kó tóbi so that ẹ lè rí. Ẹ kì í ṣe kó tóbi, ẹ kì í ṣe kó tóbi so that ẹ lè rí dáadáa. Aha. Now, ṣe rí 9.36 níbí? Ṣe rí risk to reward ratio? Kí ló gbé jáde? 9.3. Now, risk to reward ratio yẹn sọ fún wa pé for each $1 tí a risk nínú trade yìí, or for, ó depend lórí owó tó kálukú bá fi ń ṣòwò. Ẹlòmíì fi $10 ṣòwò, ẹlòmíì $1,000, àní àwọn tó ń lo 10,000, àní àwọn tó ń lo 500, ó depend. Now, nínú trade tá a take yìí, for each $1 tí a bá ń risk nínú trade yìí, a make $9. Yìí túmọ̀ sí pé a fi $1, a fi make $9 ní orí trade tá a take ní àná. Ṣe rí i pé ìyàtọ̀ wà ní àárín èèyàn tó yẹ pé ó fi $1 make $1? Ṣe rí ìyàtọ̀ ẹ̀ pé ó yàtọ̀ gidi gan-an? Ìyàtọ̀ wà ń bẹ̀, kò wọ́n ń ṣọmọ ìyá rárá. Èèyàn tó ń lo $1 tó fi make $9, tàbí èèyàn tó ń lo $10 tó fi make $90, tàbí èèyàn tó ń lo $1 tó fi make $9,000, ìyẹn ló ń pè ní pé èèyàn ń trade, èèyàn ń ṣe forex trading tàbí crypto tàbí stocks tàbí any market, èèyàn ń ṣòwò, èèyàn ń trade. Now, èèyàn tó ń risk $10 tó fi make $10, èèyàn ń ṣe trading, ó ń ta tẹ́tẹ́ ni. Now, a lè wá wò pé, ah, èèyàn tó fi $10 sínú òwò tó tún rí $10 padà, kò ta tẹ́tẹ́ náà, ó make profit náà. Ní trading, kò ṣe profit. Ìdí ni pé oye tẹ́ bá ń risk, ẹ gbọ́dọ̀ máa wá ó kéré jù lọ́pọ̀ méjì lọ. Kí ni ìdí? Now, àwọn àsìkò kan wà tó jẹ́ pé tẹ́ bá ń trade nínú market, tí market ò bá lọ gẹ́gẹ́ bẹ́ ṣe plan, tẹ́ bá ń lose, fún àpẹẹrẹ, ká ṣe calculation síbí. Now, ká sọ pé bóyá ẹ kì í ṣe calculation síbi kó lè yé wa. Now, ẹ ká sọ pé bóyá a fẹ́ ní 10 trades, 10 trade là ń plan pa fẹ́ trade, 10 trades, right? Now, nínú 10 trade yẹn, ká sọ pé bóyá àwa ní márùn tí ò fún wa profit, márùn ò fún wa profit, and then ẹ ká sọ pé bóyá ní gbogbo trade tá à ń take yẹn, loss wa ó wà constant. Now, tí máa sọ pé constant, ẹlòmíì tó bá ní 1,000 sínú àkáǹtì ẹ̀, tó bá risk 1% léèní tó lose $10, next trade á fẹ́ lọ risk 50% kó bá lè make owó tó ti lose. Ìyẹn ò ṣe trading o. Irú èèyàn bẹ́ẹ̀, a máa ń pè wọ́n pé àwọn trader tí ò wà discipline. Now, tó bá yẹ pé $10 lẹ fẹ́ máa risk, ẹ jẹ́ kó wà constant bẹ́ẹ̀ lọ. Kò gbúdọ̀ kọjá 10, ó lè kéré sí bọ̀, kò gbúdọ̀ kọjá 10. Ìyẹn ni pé discipline. So ṣẹ́rí ní trading, a gbúdọ̀ wà discipline. Ó ní àwọn àkàntà ń wù. Ẹlòmíì tó bá ti lose owó, ó fẹ́ gbẹ̀san padà. Ẹlòmíì ó fẹ́ sọ ogún dagójì. Ẹlòmíì ó ń ṣe àfarawé. So àwọn wà yẹn, mo kà ní last class pé a máa fi irú àwọn wà bẹ́ẹ̀ yẹn sílẹ̀. A gbúdọ̀ wà discipline. Now, tó bá yẹ pé 1,000 lẹ fi sínú àkáǹtì ní tẹ́fẹ́ máa risk 1% 1%, ẹ má ṣe jẹ́ kó kọjá $10 1% yẹn lọ. Tó bá yẹ pé $10,000 tẹ́ mọ̀ pé 100 lẹ fẹ́ máa risk, ẹ má jẹ́ kó kọjá 100 yẹn lọ. Kò ṣe pé kẹ́ wá ní winning trade nígbà mẹ́ta, kẹ́ wá wò pé yes, àsìkò ti dé kí n wá risk 500 tàbí 1,000, because ẹ mọ̀ bóyá trade ẹlẹ́kẹrin yẹn lẹ máa lose. Kí ló máa wá ṣẹlẹ̀ tẹ́ bá ní trade nígbà mẹ́ta, tẹ́ win bóyá àlọ́pọ̀ méjì, tó bá jẹ́ 200 times three, tó bá jẹ́ 600 as profit? Fourth trade tẹ́ wá lọ trade, tẹ́ wá lọ risk 500, tó bá jẹ́ minus 600, owó kù 100. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, orí ọ̀fẹ́ náà ló máa take, máa fi sọ pé òun ní gbẹ̀san. Now, the fifth trade, ó fẹ́ lọ gbẹ̀san ló máa fẹ́ trade fún. Mo gbúdọ̀ gba owó tí ọjà gbà lọ́ọ̀ mi, fẹ́ gbà padà. Next trade yẹn, kò ní risk 100, ó lè wà lọ risk 1,000 pé mo fẹ́ fi 1,000, mo fẹ́ fi gba owó tí market gbà lọ́wọ́ mi padà. Tó bá lọ take it now, ó wá ń take under duress, under desperation. Now, tó bá lọ lose owó yẹn, ṣe pé wàhálà ti ń bọ̀ nínú 10,000, one five ó ti lọ, desperation ti ń wọlé. Náà nǹkan tá a máa lé ni pé mo fẹ́ kówó ìpadà sí 10,000, bí mi ò tiẹ̀ rèrè kó padà sí 10,000. With that mindset, a máa gamble, a máa ta tẹ́tẹ́. Àwọn òfin tí.
Wọ́n fi lélẹ̀ tàbí rules, strategy tó yẹ kó máa wò, kò ní wò mọ́. Ṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ ká practicalize ẹ̀ síbí. Èèyàn tó take 10 trade, tó keep risk ẹ̀ as $100 trade, tó bá ti lose 100 ló ń lose. So tó bá lose five trade, kí ló máa fún wa? 500. Thank you. Now, risk òun ló wà lábẹ́ bíi risk on 10 trade, ó lose five. Now, ẹ ká fi bí ṣe reward. Reward ló wà ń bí. This our reward. Now, tẹ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tá a bá ń trade, a gbọ́dọ̀ máa wá ó kéré jù lọ́pọ̀ méjì. Now, ẹ ká sọ pé ẹnì yìí ó ní five winning trade. Now, $100 náà ló ń risk. Now, maybe the first trade, or ẹ ká sọ pé trade ta take lánàá, ẹ ká sọ pé trade ta take lánàá tá a rí nine risk reward ratio, ká sọ pé ẹnìyẹn wá risk 100 ní orí trade yẹn. That is 100 times 9 on one single trade, ó ti make $900. Náà kílẹ̀ ṣàkíyèsí bí just one trade, ó dẹ̀ clear gbogbo losses tó ní nígbà márùn-ún. Ṣẹ̀rí kan tó ń ṣẹlẹ̀ mí báyìí. So tẹ bá wò kan tó ṣẹlẹ̀ bíi indirectly, quantity kọ́ ni owó ní forex, but quality trade ni owó ní forex. So ẹlòmíì ní mindset pé mo gbọ́dọ̀ máa trade lójoojúmọ́. Trading ò kì í ṣe àwọn dá business tó jẹ́ pé a máa gbàdúrà pé Olúwa jẹ́ kí n ta léni, Olúwa jẹ́ ká jẹ́ gbogbo àjẹ léni. No, trading, àdúrà tá a máa gbà ni pé kí quality business kó jáde nínú market léni, kò ṣe quantity la fẹ́ jẹ. Ṣe rí trading, ó nira, ó tún rọrùn, ó wá depend ní bí a bá ṣe approach ẹ̀. Tá a bá approach ẹ̀ pé ṣe fẹ́, mo wà pẹ̀lú yín.
Oh, nígbà tí ẹni it's not every day, so and it's 5 days in a week.
Yes.
How many days nínú 5 days yẹn ló wà dá kéèyàn trade tí ò bá ṣe ojoojúmọ́?
Now, ìdí tẹ́ fi béèrè question ni pé ó ní àwọn topic tó yẹ pé àti dé. Tá a bá ti dé topic yẹn, á máa yé yín. Now, tẹ́ rí ní trading ẹ̀, trading máa ń jáde every day, but ó ní different patterns tó máa ń gbé jáde. Now, patterns yìí ó ní ṣe pẹ̀lú different different strategies, different trading methodology. Now, tí ó bá open ní èní, ó lè má ṣí fún àwọn tó jẹ́ pé a nífẹ̀ẹ́ sí red, kó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ sí white ló ṣí fún ní èní. So àwa tá a nífẹ̀ẹ́ sí red yẹn túmọ̀ sí pé a ní láti ṣòwò ní ọjọ́ yẹn. Tó bá da ọ̀la, ó lè jẹ́ àwọn tó nífẹ̀ẹ́ sí colour green ni ó máa favour, so àwọn tó jẹ́ colour green ni wọ́n máa trade ní ọ̀la. Ó lè wá jẹ́ Wednesday ní ti àwa red máa wọlé. Now, èèyàn tó bá wà discipline, tó wá fẹ́ máa jẹ white, tó fẹ́ mú red, tó fẹ́ mú blue, tó fẹ́ mú yellow, tí ò understand the concept tí àwọn yẹn ń lò tán fi ń ṣòwò, just like pé àwa tá wà ní real estate, tá a mọ̀ nípa mọ́tò, wọ́n wá ní pé èèyàn kan fẹ́ import mọ́tò, fẹ́ bẹ̀rẹ̀ car automat business, àwa sọ pé a fẹ́ ṣe, a dẹ̀ mọ̀ anything about the business. Wọ́n á mú àwọn síbi tí wọ́n ti máa check out, tí wọ́n ti máa wo mọ́tò. Akàndébí àkọsẹ́ pé mo like mọ́tò yìí, body ẹ̀ wà pa, mo like mọ́tò yìí, body ẹ̀ dán, ó sì ní táyà tuntun. Àwọn tó bá ń ṣe business mọ́tò máa mọ̀ pé ìyẹn kò ń ṣe nǹkan tá a máa wò. A máa kọ́ lọ wo engine ẹ̀, health engine ẹ̀, health gear system ẹ̀. A máa wo àwọn abẹ́, a máa wo àwọn other place, a máa wò pé ṣé ó ní electrical issues. But èèyàn tó ń ṣe business mọ́tò, èèyàn tó wà ní real estate business tó fẹ́ lọ ra ilé, ó máa wò pé kí n tó ra ilé mi, gbọ́dọ̀ lọ wò ó, ṣé kò sí debt ní orí ilé yìí? Ṣé mọ̀? But èèyàn tó sì ní real estate business, ó kàn máa gbà ilé cheap, ilé cheap, ó máa rà á. Àdéhùn máa rí pé debt gan wà lórí ẹ̀, debt gan tó wà lórí ẹ̀ gan ju iye gan tó rà á. Ṣé nǹkan tí mo sọ ṣó ti ń yé wa báyìí sà?
So èèyàn gbọ́dọ̀ ní pattern.
Yes, thank you. Ẹ gbọ́dọ̀ ní pattern tí ẹ ń lò. Tí pattern yẹn ò bá ti wá jáde, kò sí trade fún yín nìyẹn.
And part of the pattern is the discipline you have for yourself.
Discipline tẹ̀ fi ń approach, discipline tẹ̀ fi ń approach, strategy tẹ̀ fi ń ṣe rírà àti títà. So by the time we get to the third, second month, a máa wọ strategies, but for now, àti wọ strategies, because just like pé nípa fẹ́ kọ́lé àti get ilẹ̀, àwa ní pé ní èní a fẹ́ gbélé yẹn dé roofing, kò possible. A máa kọ́ clear site, a wo soil texture, everything, ṣé lẹ́yìn ilé, ṣé ó lè gbé story building, story building mélòó lè gbé ẹ̀. From then, Tá máa ṣe soil texture, everything tán, then okay, pattern by, okay, architect máa wá, wọ́n máa draw pattern, everything, àṣẹ máa erect, okay, a bẹ̀rẹ̀ foundation, something like that. So tá a bá ṣe ń lọ, a máa dé àwọn strategy yẹn, but for now, à ń wo foundation. So now, just one trade, ó ti clear gbogbo gbèsè. Now, ẹ wá imagine èèyàn tó yẹ pé one risk to one ratio setup ni ó ń wá. Tó bá ti win, ó ń win 100. Tó bá ti lose, ó ń lose 100. Irú èèyàn bẹ́ẹ̀, ó máa nira láti ṣòwò jèrè o. But èèyàn tó jẹ́ pé ó kéré jù, ó ń make 200, 300, four, tó make bí six, seven, ah, just one trade, just one business, ó máa clear gbogbo loss ẹ̀. Now, ẹ wá imagine pé just one trade ní o, one trade ní o. Now, ẹ wá yìí pé ẹnìyẹn tó wá take another trade, bóyá trade yẹn this time around kò lọ dáadáa, ó lọ times three, ó rí three risk to reward ratio. That is kini? That is $300. Bóyá the third one, business yẹn ò lọ dáadáa, bóyá $100 lórí nínú yẹn, ó trail. And something about trading ni pé ẹ kì í ṣàlàyé fún yín padà, because mo yẹ sọ lẹ́kàn pé trade yẹn pé a lọ sí 900 yẹn túmọ̀ sí pé market yẹn ṣe lọ pé a kàn fẹ́ a kàn target 900 directly. Ìgbà tí market yẹn dé $300, a dáàbò bo $100. Yẹn túmọ̀ sí pé tí market yẹn bá yí padà ní òjijì, a ní pàdánù gbogbo 300 tá a ti rí ní fraction ní ara ẹ̀ máa pàdánù sílẹ̀, ká pàdánù 200 tàbí 150. Ẹlòmíì lè pàdánù just 100. But ó ní bá a ṣe máa ń trail, tá a bá ṣe ń tẹ̀síwájú, ẹ̀ máa rí bí a ṣe máa ń dáàbò bo owó nínú ọjà tàbí nínú èrè tá a ti ní. Ìgbà tó dé 500, a dáàbò bo 300. Ìgbà tó dé 700, a dáàbò bo 500. That means pé tí market yẹn bá tán padà, 200 la máa lose, 500 ó wà lápò wa. Kò wá ní kí market wa yí padà ká wá pàdánù gbogbo 700. Tírú kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí wa, òun ni wọ́n ń pè ní pé ìpinnu òmùgọ̀. So we have to think smartly, wise, because àwọn tó wà ní market náà lọ́gbẹ̀yàn ni wọ́n. Tẹ́ bá fẹ́ trade kìíní, you have to start thinking smart, wise. Ẹ má worry, tá a bá ṣe ń wọnú ẹ lọ, a máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa think smartly. You think in a wise way, in a versatile way, because if you want to trade this, you have, kò ṣe pé ká máa ká da genius, but there are some things you have to think, you have to, because tá a bá fẹ́ trade, ó ní question mẹ́ta tá a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ wa, lọ́wọ́ ara wa. Ó ní, where does the market want to turn and why? Why will the market turn at that point, and when? Àsìkò wo ló máa turn? So those are the three W's. Níbo ni market ti fẹ́ yí padà? Kí ni ìdí tá fi yí padà? Àsìkò wo la wá yí padà? Ṣé ń get ẹ̀ bẹ́ẹ̀? So
Ẹ tún bẹ̀rẹ̀ sọ, when will
where will the market have a turnover? Where, níbo, where? Just like nípa fẹ́ travel ní àti Èkó lọ sí Àbújá, tí wọ́n bá béèrè pé wa lọ́wọ́ pé níbo là ń lọ ní Àbújá, àwa ni àmọ́ bẹ̀. First yẹn nìyẹn náà ti ó ti tó bá embark ní orí journey yẹn, ó máa sọnù ná, torí kò mọ ibi tí ó ń lọ, kò mọ ibi gangan tó ń lọ ní Àbújá. Where are you going in Abuja? Kò mọ ibi tí ó ń lọ. Náà ẹ̀ka sọ pé wàá mọ ibi tí ó ń lọ. Wọ́n wá ní pé, why are you going to Abuja? Why? Kí ni ìdí tó fi fẹ́ fi Èkó lẹ̀ tó ń lọ sí Àbújá? Kí ni reason ẹ̀? Ó ní mi ò mọ̀, mo ṣáà pé mo lọ bí báyìí ní Àbújá. Kí ni next máa wá sọ́kàn wa? Máa pé orí ẹni yóò ẹni yẹn ara ẹ̀ wà okay, kò serious, o kò fẹ́ travel lọ sí Àbújá without any reason. Now, tẹ́ni ẹ̀ bá ní reason, wọ́n máa béèrè pé àsìkò ọjọ́ wo ló ń lọ? Ìyẹn ni when. So trading is not a scam o. Àwọn èèyàn ní wọn kàn lọ gba ìmọ̀.
So when, where, and what?
Where, why and when. Those are the three W's: where, why and when.
Why will the market turn over?
Yeah, where will the market turn over, or where will the market have a turning over? Why will the market turn?
So it's like a three rules, abi?
Yes, three rules.
Three W.
Three W's. W ó ní.
Okay.
Three W.
Yeah.
So tá a fẹ́ trade, a gbọ́dọ̀ béèrè question mẹ́ta ní ọwọ́ ara wa. Where? Market tó ń lọ sí òkè yìí, níbo ló ti máa stop?
Níbo ní where will it stop? Where will it stop? Market tó ń lọ sí ìsàlẹ̀, where will it stop? Ẹlòmíì tó máa ń kó wá ra stock, kó wá ra ìpín sí company kan, òun fúnra rẹ̀ ò lè mọ ibi tó yẹ pé ọjà yẹn ti máa lọ sí òkè. Tàbí ẹlòmíì máa ní kó wá ra ìpín sí ẹlòmíì, àwọn míì máa wá dáadáa tán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oríṣiríṣi ọ̀yàn là ń bá sọ̀rọ̀ ní àgbáyé. People from Australia, Germany, àwọn ọmọ Nàìjíríà travel gan, even China, Singapore, US, Canada, they will call us, "Ah, mo máa invest sí company kan tàbí store kan ní year báyìí, mi fẹ́ dárúkọ bank báyìí, ìpín tí mo rà lóye báyìí báyìí, ó ti wá wà worthless." Tí bá ta bá ṣe ìwádìí, tá a bá béèrè year tán wọlé, tá a béèrè month, tá a gbogbo ẹ̀, ibi tán ti lọ ra ìpín, ibi tí ọjà ti ṣetán láti máa crash náà ti lọ rà á, because they don't know where is the market going, where will the market stop, where does the market want to continue, because they can't solve, wọn lè solve ìṣòro where. Now, just two trade, ó ti fún ẹnìyí one two bí. Third trade there, market yẹn ò lọ dáadáa, ó dáàbò bo 100, that is kí nìyẹn, 1 3. Maybe the next two trade bí I make $500, that is like 1 3 plus 500, that is 1 8. Now ẹ yọ 500 tó lùsìn bí kúrò ní 1 8, ó rí $1,300 profit. Ṣé rẹ nìyẹn? Ṣé kò ṣòwò jèrè? Ó fi $100 make 1,300. Ṣé kò ṣòwò jèrè? Ó ṣòwò jèrè ni là ń pè ní trading. Now, tẹ bá wo pé trading kò ń ṣe nǹkan tó yẹ pé àkàn wò pé èèyàn kan sọ ogún da ogójì, mo wá fẹ́ wọlé, mo fẹ́. No, trading ò rí bẹ́ẹ̀. It's a skills. Engineer wà, doctor wà, pilot wà, àwọn oníṣẹ́ ọwọ́ gan wọ́n lo months, years láti kọ́ iṣẹ́. Now, àná nínú class, nígbà tí mo ṣàlàyé, àwọn trader kan béèrè lọ́wọ́ mi pé, "Ah, ọ̀gá, trade ta wọ̀ yìí, báwo lè ṣe mọ̀ pé báyìí báyìí trade máa fi yí padà?" Mo ní I was able to solve where with the market turnover. Now, mo wá wò pé kí ni ìdí market tó ń bọ̀ nísàlẹ̀ níbí tó yí láti 0.80 Swiss franc wá sísàlẹ̀ síbí sí 0.800. Báwo ni mo ṣe mọ̀ pé bíbí ló ti máa turn? Ó láwọn kan tí mo rí bí ìyẹn ni mo kọ́ mọ where. First ni pé mo mọ̀ pé bíbí yìí ló ti máa yí padà, yẹn ni where. This is the where tí market máa yí padà. This is the where. Now, kí wàá ní reason tó máa fi yí padà bí tó fi ní máa lọ sísàlẹ̀ sí? Ìyẹn ni why. Mo solve why yẹn. Mo wá wò pé àsìkò wo ló máa da fún mi láti wá rà. Mo wá rí pé àsìkò tó máa da ni pé 0.80100. Àdẹ̀rà ó dẹ̀ lọ sókè, àdẹ̀rí nine times oye tá a fi sí. Àwọn tó fi 1,000 sí, wọ́n rí times nine. Àwọn tí ò lè dúró tó rí two, wọ́n jáde. Àwọn tó lè, àwọn tí tó jẹ́ pé times three ni ọkàn wọn gbé, àwọn tó jẹ́ pé times five ni, àwọn tó jẹ́ pé times six ni, àwọn tó jẹ́ pé times seven, àwọn tó jẹ́ pé wọ́n dẹ̀ ride ẹ̀ débò tá à ń lọ. Now, bàtà tó wá wọlé tán, a tún wá béèrè lọ́wọ́ ara wa again wípé, where will the market stop going up? Àwa wo a pé òkè, níbo market yìí tá à ń rà tó ń lọ sókè yìí, níbo ló ti máa stop? A wò pé bíbí ló ti máa stop. Kí wá ní ìdí tó máa fi jẹ́ pé bíbí ló máa fi stop? Kí ni ìdí jẹ́ pé market máa fi stop ń bí? Market tá wọlé níbi bíi, kí ni ìdí tá a mọ̀ pé bíbí ló máa fi stop? A solve it out. A wò pé kí ni àsìkò wo ló máa fi máa tó máa fi stop? A tún solve ẹ̀. Gbà tó níbẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó stop. Ó dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ ń tàn padà nísàlẹ̀. Now, a tún wá wò pé níbo ló tún máa stop tí ò tún lọ sísàlẹ̀ mọ́? Where ni kò tún ní lọ sísàlẹ̀ mọ́? Tó bá tún dé, tó tún ní lọ sísàlẹ̀ mọ́, a tún tún solve ẹ̀. Tó bá tún débẹ̀, kí náà ta tún máa fi rí ta tún mọ̀ pé ìdí ta tún fi lọ sókè ní? A tún gbọ́dọ̀ solve ẹ̀. Ní alákọ̀ọ́kọ́ báyìí, a ti mọ where tó máa tó ní orí ọ̀fẹ́ láti dúró, but a ti mọ why. Tí market bá ti wá débi where wa, àwa máa wá why jáde. Tá bá ti wá rí why, final stage ni pé ká lọ wá when, àsìkò wo ni ó máa wá gbéra lọ sí òkè. So tẹ bá wò kan tó ṣẹlẹ̀ ní báyìí, ṣe bí market ń ṣe kí ni, ó ti wá sísàlẹ̀.
Àwọn tó rà mí báyìí, wọ́n ti wà ní loss. Ṣe bí a ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, rò pé ah, ó ń lọ sókè, lọ sókè, àti miss ẹ̀. Ṣe kó wá padà wá sí better better entry? Kí lẹ sọ?
Ìgbà tó wà ní.
Yes, ṣe bí àwọn tó wá wá sí ìsàlẹ̀ dáadáa, àbí àwọn tó bá ti wá rà gan, tó máa jèrè ṣáájú àwọn tó ti bẹ́ wọlé rí ìgbà kan. So trading is more psychology, it's psychological or emotional. You have to be able to resist some urge. Àwọn ìwà kan wà tó yẹ pé a ní láti fi òpin sí tá a bá fẹ́ ṣòwò, tá a fẹ́ jèrè. But tá a bá ṣe ń tẹ̀síwájú, tá a bá ṣe ń kọ́ wa, a máa ràn wá lọ́wọ́ náà. Òun la ṣe wọlé fún training pa fẹ́ mọ̀. So tá a bá ṣe ń gba ọ̀nà lọ, ẹ̀yin náà máa tẹ̀lé pa tí a bá ń tàn lọ. Tẹ́ bá ní ìṣòro, ẹ máa béèrè ní ọwọ́ wa, a máa sọ fún yín kan báyìí ní kẹ́ ṣe, kan báyìí ní kẹ́ ṣọ́ra fún. So with that, tá a bá ṣe ń lọ, we be progressing and success will be rolling in. Now, èmi wá sọ wípé along the way o, pé àwọn ìṣòro kan tàbí challenge kan ní wáyé o nílé ìwé Chart Empire Trading Academy. A kì í máa ń fún èèyàn lóyin oyin o, àtàbí oyin oyin nìkan la máa ń sọ. A tún máa ń sọ ìkorò bẹ̀ fún èèyàn. Ìkorò wà ń bí, oyin dẹ̀ wà ń bẹ̀, but ẹni tó bá forí tì dópin là ó gbàlà. And ẹni tó bá fẹ́ jẹ oyin inú, ṣé oyin inú àpáta ni wọ́n ní kò kí ń wu ẹnu àìké. O fẹ́ jẹ oyin inú àpáta, wọn wò pé ah, mo dẹ̀ like house yìí, mi fẹ́ kẹ́nu ẹ̀ bàjẹ́ o, golden house ni o, ò tí ì ṣetán nìyẹn o. So ẹ ká demonstrate pé a fẹ́ yẹ kí profit wa kó wà ní 1.63 ní òkè mi yẹn. Túmọ̀ sí pé tá bá wọlé ń bì báyìí désàlẹ̀, tá bá wọlé ń bì báyìí, tá bá fi stop loss wá sí bì báyìí, ṣe pé lẹ́ẹ̀kan mo ní pé 25, pé 250 báyìí, tá bá wọlé báyìí, loss wa ti reduce sí 200 because a fẹ́ rà ní oye tó cheaper. Ṣẹ̀dí báyìí na a fẹ́ risk 200 ní báyìí, a fẹ́ make bí 400, àwa fẹ́ make 500. Ẹ̀ túmọ̀ sí pé màá fi stop loss mi sí 1.63, àmì take profit mi sí 1.63, 1.63. Ṣẹ̀dí báyìí, ibi mo ti fẹ́ take profit bí ní loss èyí tí mo fẹ́ rà ní, màá wá tẹ buy, màá tẹ buy. But ní market báyìí, market ò tí dé where tó ti máa sell. Tí ó bá ti dé where tó ti fẹ́ sell, àti lè ṣèpinnu yẹn. Túmọ̀ sí pé ìgbà tí mo wo rules yẹn ni pé where will it sell, where will it buy, kò tí débi tó ti máa sell. Now, where will it buy? Mi ò tí rí àwọn àpẹẹrẹ pé ó fẹ́ buy. Sell la ṣì ń rí bí, sell market ni à ń rí. So àti rí where tó ti sọ fún wa pé ó fẹ́ buy. Sell ní àwọn sellers kàn ń dúró fún where will it sell, kò ń ṣe market fún where will it buy ní. Bọ́ọ̀ lè má ti yé yín o, ẹ̀bọ̀ ẹ ṣáà ká practicalize pé a fẹ́ lo market order. Market order là ń sọ látàwọn tá a fi ń wọnú àwọn concept míì àti tàbí àwọn topic míì lọ. So ẹ ṣáà ká buy mi, ẹ ká buy gba fẹ́ buy, ok, buy àti buy. Ṣẹ̀dí báyìí, àti wọlé, àti ní minus 40 cent, minus 60 cent, minus 80 cents. Stop loss wa, ẹ kì í gbélé kúrò sọ́ra, lè rí àwọn kan yẹn. Stop loss wa ní, ṣẹ̀dí báyìí, kí là ń rí bẹ́ẹ̀ yẹn? Minus $38.60, minus $38.60. So fraction tá à ń risk nínú àkáǹtì wa ní, ṣe pé fraction yẹn kéré, but tó wáyé pé mi ò gbé sí 0.2, tí mo kàn gbé sí one direct, risk yẹn máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣe pé ó ti wọ profit níbí, ó ti wọ $40 40 cents profit. Ṣe pé ó ti wọ 20, ó tún padà sí minus 60 cents minus the loss. So tó bá ń lọ sókè tó ń favour wa, a máa make a profit. Tó bá lọ against wa, a máa red. So that is it. So market order ni a practicalize. Ẹ ó ti lọ sókè díẹ̀. Now, a tún wá ní mi tá à ń pè ní pending order. Now, a ti buy bí, a tún lè sell bí náà. Náà ẹ̀ka tó wá sí position fún sell. Nígbà tó pé bóyá èmi ò fẹ́ buy bí, mo fẹ́ sell ni o, a tún lè sell. Mo sọ fún yín pé tá a bá ń trade forex, pé àmàrà dọ́là pamọ́ àní máa owó pamọ́ o. Exchange rate ni à ń jẹ àǹfààní ẹ̀. Tí exchange rate bá ń lọ sí òkè, a fẹ́ máa buy.
Tí exchange rate bá ń bọ̀ nísàlẹ̀, a fẹ́ máa sell náà lọ sísàlẹ̀. Ó wà last class, àlàyé tá a ṣe last class náà. Ìka sọ pé a fẹ́ sell bí ni a fẹ́ sell 20, 0.20. Now, tá a bá fẹ́ sell, stop loss wa máa wà ní òkè. Tá a bá ń buy, stop loss wa máa wà ní abẹ́. Tá a bá ń buy, take profit wa máa wà ní òkè, because òkè ní ọjà ń lọ, òkè láti fẹ́ make profit jáde. Mo sọ ní àná, ní last class, fún àwọn tó wà ní last class, mo ní pé tí a bá ń buy, take profit máa wà ní òkè, stop loss máa wà ní abẹ́. Tí a bá ń sell, stop loss ó máa wà ní òkè, take profit máa wà ní abẹ́. Kí wá ní ìdí? Tí a bá rà kan ní $500, láti lè make a profit, kí ni price gbúdọ̀ ṣe? Ó gbúdọ̀ lọ sí òkè ní now. Tó bá lọ sí 700, kí ló ṣe? Ó wà now. Differences tó wà láàrin ibi tá a ti wọlé àti ibi tí ó wà ní èrè wa tá a bá ń buy. Now, tá a bá fẹ́ wá sell, tí a tajà ní 600, tí àwọn kan wá ń ta tiwọn ní 500, 400, ta ló jèrè jù? Àwa tata lóye tó pọ̀ jù ní now, 600. So nǹkan tó bá ti lè mú wa ta ní 600, tí ọjà wa ń lọ sísàlẹ̀, tó bá ṣe ń lọ sísàlẹ̀ sí, tó ń jìn sí, ìyàtọ̀ tó wà láàrin ibi tá a ti ta yẹn síbi tó wà yẹn ní èrè wa. Tá a bá ta ní 600, tó jà wá lọ sí 300 yẹn, túmọ̀ sí pé $300 difference yẹn ní èrè wa. So differences, ìyàtọ̀ tó wà láàrin exchange rate tó ń ta tí wọ́n ń rà tàbí táwa rà tàbí táwa ń tà ní èrè wa nínú trading. So ẹ ká sọ pé a fẹ́ sell, stop loss wa máa ní òkè. Stop loss wa ibi ni a ti fẹ́ wọlé fún entry, but ẹ ká stop loss wa sí òkè ń bí.
Sir, tí kíláàsì bá ti end in one minute, ó ti tán nìyẹn, sir.
Ó ti tán nìyẹn, sir.
Mo ní báwo mo ṣe lè rí bá sọ̀rọ̀? Mo fẹ́ bá yín sọ̀rọ̀ pàṣọ.
Ẹ bá manager sọ̀rọ̀ tàbí àwọn customer support, ẹ request pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n máa fún yín ní code tí máa allow yín. Now, stop loss yẹn wà ní 1.6 because a fẹ́ tà ní 1.57. Now, take profit now, a fẹ́ take profit wa kó wà ní abẹ́. Ẹ ká sọ pé take profit wa, a fẹ́ fi sísàlẹ̀, at least ó gbọ́dọ̀ times two, so ẹ ká fi sí 1.5, ẹ ká fi sísàlẹ̀ sí. Àwa ṣe sell. Tá a bá ṣe báyìí, ṣe rí báyìí pé bá a ṣe ń buy náà là ń sell. Tí báyìí bá ti ń lọ sókè tó ń wọlé, àwọn tó ń sell wọn máa lose owó. Bẹ́ẹ̀ náà tí sell bá ń lọ sísàlẹ̀ tó bá ń make owó, àwọn tó bá ń buy wọn máa lose owó. So that is it. Thank you. So nínú next class, a máa tẹ̀síwájú. Market order ni a ṣe lénìí.